Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Sórí Alájà Kudi, sórí Ọlọ́run, mo bí ọ, Ọlọ́run wọlọ́ omi ijó mi ń kọ̀kọ̀ lórí Alájà Kudi olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí. Njọ́ kẹta Alájà Kudi ń sunkún kan mọ́ ní àǹtí alájà tẹ bá wà níbí, ẹ jọ̀ọ́ ẹ comment tí mo sọ yìí tí n bá parọ́ mọ́ ní àǹtí, ẹ jẹ́ n bá yín tó bá ṣe yí pé èyí surrogate tẹ́lẹ̀ ṣe kọ́ ní kò work, ẹ jẹ́ n bá yín gbé àǹtí, ẹ kẹ́ ẹ bá mọ́rù alákọ̀ tó wà láàrin èmi àtàǹtì, kẹ́ ẹ bá mọ́rù ìfẹ́ tó ní sí mi tí mo ní sí wọn padà. Mo ní alájẹ, ẹ jẹ́ n bá yín gbé. Mo ní pátápátá ẹ̀ ní jáde nulẹ̀ mọ́. Mo ní tí bá sà ti ń jẹun, mo ní oyin ẹ kò sí kankan tí ó ṣe mí, ẹ má worry, màá bá yín gbé, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀, yín bá yín gbé. Àwọn arẹ́rìn jọ́nà wọn ní Àjọkẹ́, ṣé káwọn dákún wàhálà ìwọ tó ń hàn zù tiẹ̀, káwọn tó wá foyún dí ọmọlẹ̀? Mo ní àǹtí, ẹ má worry. Àní ṣé kẹ́ ẹ gbọ́ ọmọ ti yín? Ṣé kẹ́yìn gẹ́gẹ́ gbé ọmọ ti yín? Ṣé sọ fún ọ pé alájà ò lóyún rí ni? Alájà ó lóyún rí, ọmọ padà ni. Ah, Ọlọ́run, mo wá mo fi Ọlọ́run, mo fi bí ọ lórí Alájà Kudirat, ẹni Ọlọ́run dá. Ọlọ́run, ìwọ ló dá lóòótọ́, ọmọ ń bẹ lọ́dọ̀ rẹ, ìwọ ló ń fún wa lọ́mọ, ló ń fún àwọn oṣù ọmọ fáwọn kan tó ṣe pé wọn àbèrè gọ́kà déédéé ṣe fún wọn ni. Ọlọ́run àbíọ́, oyún re tí ń dán ọmọ re, ọmọ alálùbáríkà, ọmọ òtútù ojú, Ọlọ́run bá ń fi ta Alájà Kudirat lọ́mọ lára lọ́rẹ látọ̀dọ̀ ọkùnrin re, ọkùnrin alálùbáríkà tí ó mọ yìnyín. Bẹ́ẹ̀ ni, ṣé bó ní mo fẹ́ dálé rẹ rú, mo ti wá sọ báyìí látọ̀dọ̀ ọkùnrin rẹ màmí ní wáyé tí gbogbo ẹ̀yin tẹ́ wọlé tì. Ọlọ́run o, mo bì ọ́ fàlájà Kudirat ọ̀kan lọ́mọ, tó bá ṣe pé ìwọ Ọlọ́run ọba, kò sí ní tí mo tọrọ tó ò ṣe fún mi. Ọlọ́run, wọlá ajọ́ tí ìyá mi bí mi, wọlá mi tí mo gbé wá sáyé tí ìyá mi fi mọ̀ pọ́n máa mi ní mí àti bàbá mi. Ọlọ́run, mo fi bí Ọlọ́run lójú gbogbo gbogbo gbangba wálíà fún Alájà Kudirat ọ̀kan lọ́mọ. Ọlọ́run, tó bá nǹkan tó ń dùn, nǹkan yìí ọ̀kan tí ń sunkún sí pé ntọ́lọ́run lè fi dùn ún nú láyé ni pé kó fóun ní ọmọ, kóun rọ́mọ tòun náà gbẹjọ́. Ọlọ́run, tó bá jẹ́ bẹ́ẹ̀ lónìí, mo bí ọ́ ní pẹ̀lú àṣẹ rẹ, pẹ̀lú agbára rẹ, lórí gbogbo ẹ̀gbin tí Ṣákírù ọ̀kan lọ́mọ fojú ọmọ obìnrin rí. Ọlọ́mọ bí ọ́, ìwọ lọ́ba tó lọ́mọ lọ́dọ̀ tó ní bí, ìwọ lọ́ba tó o máa ń sọmọ fẹ́ da kankan tí ìwọ Ọlọ́run ò sì ní lọ́mọ náà bí. Ìwọ ló ń dára tó ń fún èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn lẹ́ẹ̀kan náà, ó fún èèyàn mẹ́sàn-án rí mo rí. Ọlọ́run o, Ọlọ́run wọlá pé ó ti ka àwọn nǹkan wọ́n ti pè wọ́n lágàn rí, láti pè wọ́n lágàn rí, tó sì fi ọmọ dùn wọ́n nú. Ọlọ́run, kọ́dún yìí tó parí, ọkọ rẹ̀, ọkọ alálùbáríkà tí ó sọ Alájà Kudirat dàbí àmọ́ tí ó gbọmọ dání báyìí, Ọlọ́run tarí ẹ̀ sí. Ṣakiru, ó ṣorí burúkú ni. Èmi ni wọ́n fẹ́ parọ́ mọ́, ó fẹ́ parọ́ mọ́ mi. Bí hísìnì ńlá Alájà Kudi ó ti rí bẹ́ẹ̀. Ẹ bímọ tẹ́ gbọmọ tí ń jó báyìí, ìgbà ńlẹ́wàá mọ̀ pé ibi tẹ́ ń lọ jìnnà, ibi tẹ́ ń lọ yà ló pọ̀, ibi tẹ́ ń lọ jìnnà, ibi tẹ́ ẹ lọ yà ló pọ̀. Ọlọ́run wọlá àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run wọlá Sheikh Ádámù, Ọlọ́run wọlá Sheikh Ahmed Tijani radiyallahu ta'ala anhu. Ọlọ́run wọlá àwọn èèyàn kan tó yọ́nú sí, Ọlọ́run wọlá àwọn èèyàn kan tó yọ́nú sí, wọlá àwọn àfáà kan tí wọ́n Ọlọ́run bá ń gbàdúrà àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Alájà Kudirat ọ̀kan lọ́mọ. Kí ló dé tí mò ń pa ọ̀kan lọ́mọ olórí burúkú yìí? Alájà Kudirat ẹni Ọlọ́run dá, oyún re tí ń dọmọ re, ọmọ alálùbáríkà, ọmọ tútù ojú, Ọlọ́run bá ń fi ta yín lọ́rẹ, yóò sẹ́kún yín dẹ̀rín, yóò ṣe ẹ̀gàn yín dògo. Gbogbo rọtí Ṣákìrù pa, ìwọ Ọlọ́run ó dojú ti Ṣákìrù. Ṣákìrù ò ní rí ìwé ìgbélùngbà. Àlùbáríkà la ilaha illallah, wọlá Muhammad Rasulullah. Ọlọ́run ó wọlá bó ṣe parọ́ mọ́ mi tó bá mi lójijì pé èmi Àjọkẹ́ Ṣakiru ó rà rèé. Alájà Kudi, ó ti rí bẹ́ẹ̀. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Ọlọ́run, ìwọ lọ́ba tó o máa ń fi kún fàyà kún sí nǹkan, ìwọ lọ́ba tó o máa ń ṣe nǹkan ní kún. Wọlé àwọn nǹkan tá a lóyún lónìí tán ní mọ̀ táwọn oyún ó dùn sára àwọn báwọn bá lájọṣepọ̀ pẹ̀lú ọkọ àwọn. Ọlọ́run, wọlé àwọn obìnrin kan tí wọ́n lọ́wọ́ bá ń gbà fún lọ́wọ́lọ́wọ́ tí wọ́n fábẹ́ wọn ṣe ṣì náà fẹ́ ọkọ wọn nìkan. Alájà Kudirat, ó lóyún àníléyè, ó bímọ àbíyè, ó gbé ọmọ rẹ dání báyìí. Àlùbáríkà Muhammad Rasulillah. Ọlọ́run o, tó bá tún wá wà ní àkọọ́lẹ̀ pé ó wà ní àkọọ́lẹ̀ àwọn nǹkan pò ní sọmọ fún wọn láyé, Ọlọ́run wọlá tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run wọlá páwọn ọmọ tárábìnrin kan ló fòbó rẹ̀ bí tó tọ́jú wọn tí gbogbo wa rí lórí mídíà, tó tọ́jú àwọn ọmọ yìí tó fi yege, táwọn ọmọ yìí wá yege tán dẹni tán lè mọ sùn èbó déédéé, tán sẹni tán ti tó mú yangàn tí bàbá wọn ti fi wọn yangàn. Ọlọ́run wá wọlá bẹ́ẹ̀, tó bá ṣe pé ó wà ní àkọọ́lẹ̀ Kúdíràtì ẹni Ọlọ́run dá, ìwọ Ọlọ́run dá tó rò pé ò ní fún tẹ́lẹ̀, Ọlọ́run wọlá wákàtí máa bá ń da ọmọ sí Kúdíràtì lágbàdá. Ọmọ ọmọ ìdùnnú ni o, mọ fún gbàjẹ́ sinmi. Ọlọ́run, ah, Ṣakiru, Ṣakiru ti fẹ́ gbé mi jìnnà. Ọlọ́mọ bá ń da ọmọ sí Kúdíràtì lágbàdá báyìí, máa dá sí ni ọmọ ọmọ ìdùnnú, máa bá ń dá sí, máa bá ń bu Kúdíràtì lọ́mọ lọ́wọ́ báyìí, máa bá sọmọ fún un. Ọlọ́run wọlá pé Ṣakiru parọ́ mọ́ mi, ó tún lóun gbọ́ conversation, òun ní voice note èmi àtàlájà níbi tálẹ̀ èmi àtàlájà ti ń sọ̀rọ̀, ibi tẹ́mi àtàlájà ti ń sọ̀rọ̀, tá a ti ń sọ̀rọ̀ tó ń parọ́ mọ́ mi, òun ní voice note yẹn tí mo mọ̀ pé rọ́ ni. Dáàkì àmọ́ Ọlọ́run tó bá gbé ọ̀dà sí mi lọ́rùn báyìí, yín sì máa sọ pé rọ́ ni, ìní voice note pẹ̀lú alájà tó lóun gbọ́ conversation òun rèmi àtàlájà lórí conference call, tá a wà lórí conference call, tó tún parọ́ mọ́ mi. Ọlọ́run wọlá bẹ́ẹ̀, bá ń ṣe ọmọ rẹ̀ fún alájà Kudirati ẹni Ọlọ́run dá. Wá taari ọkùnrin kan tí ó wàá jó pé gbogbo ìyà tó jẹ lọ́dọ̀ Ṣakiru, ọkùnrin ni ó wàá mọ pàmpá rẹ̀. Ṣé orú ẹni tó náà ń jìyà ń tàlájà ń wáyìí fún Ọlọ́run? Torí ẹni tọ́lọ́run tí bá ń jìyà ń tẹ̀yìn náà ń wáyìí, tó bá pàdé yín, connection yín ó tètè múra wọn, Ọlọ́run ó sì dá yín lóhùn.